So Uzodinma ti finally declare fún Senate pé òun fẹ́ run. So now we'll be having Okorocha, Izunaso àtòun. So I'm expecting him to get the ticket of the party, and I'm also expecting him to win the general election because Uzodinma is a very typical Nigerian politician that totally share anything láti win an election. So I'm expecting him to win the election by all means because ìròyìn tó jẹ́ ni, very brutal guy. So that reminds me about 2 weeks ago where I addressed a topic where people are saying Uzodinma, Aṣíwájú fẹ́ lò ó láti replace Akpabio, pé òun ló fẹ́ fi run, and I said no, mi ò rí any signal tó ń jọ pé Aṣíwájú fẹ́ replace Akpabio. And if that will even happen, maybe tí káàdì ẹ̀ bá máa padà jáde láti replace Akpabio, mi ò rí Uzodinma like èèyàn tá Aṣíwájú lè lò láti replace Akpabio. Uzodinma is not really a typical Aṣíwájú person báyẹn báyẹn, ìtorí pé wọ́n fẹ́ deal pẹ̀lú Okorocha, òun ni Aṣíwájú àtàwọn Oshiomhole fi wò pé ọmọ wo la lè lò ń bẹ́ẹ̀ láti dààmú bọ̀bọ̀ yìí, òun ni wọ́n fi empower Uzodinma. So apart from pé wọ́n lo as a political tool to deal with somebody, it's not really Aṣíwájú kind of person. So for now, for Aṣíwájú to now sacrifice a whole Senate president for him, I don't see that happening. So and the reason tí wọ́n dẹ̀ fi òun ló ń ṣe name dropping pé Aṣíwájú fẹ́ lu àwọn camp ẹ̀, ló ń ṣe name dropping pé Aṣíwájú fẹ́ lu àwọn láti replace Akpabio. And the reason tí wọ́n fi ń ṣe is simple. Tí ò bá ṣe báyẹn, àwọn èèyàn máa ń rí béèyàn burúkú tó jẹ́ pé ó wà too greedy, pé ó máa resign 6 months to his expiring tenure, then fún deputy governor láti ṣe láti parí ẹ̀, and that deputy governor will not have opportunity to contest more than one time again because tenure ẹ̀ máa end ní 14th of January 2028, and ó gbọ́dọ̀ join Senate, ó gbọ́dọ̀ resign láti join Senate before early June, I think June 13 or thereabout. So tó bá resign, somebody have to take over, which is gonna be probably the deputy governor, and from there ẹnìyẹn ò ní lè ṣe more than, so ó máa jẹ́ pé ẹnìyẹn kàn máa ṣe one time 6 months in his political in his as a governor of Imo State. So káwọn èèyàn má lè máa wò ó bí a greedy politician, òun ni wọ́n fi ń ṣe name dropping pé the president is interested in him, president fẹ́ lò láti ṣe gbá. To me, I said it, I'm not seeing him. And even at that, now àwọn Akpabio ti change Senate rule láti take care of people like him pé tẹ́ bá ń padà bọ̀, you are not in the 10th Senate, you cannot be a Senate president in the 11th Senate. So Akpabio ti take care wọn, so kò lè yọjú bó ṣe wà yẹn. And now tó wá mọ̀ pé ò lè yọjú, if truly the main purpose tó fẹ́ fi lọ sí Senate òun ni pé kí o fi di Senate president, now tó ti wà obvious pé o lè di, so why are you still contesting? So it means that the primary reason tó fẹ́ fi contest is not really about Senate presidency. He just want to take care of his political career more after the governorship tenure, because tí ò bá ṣe bẹ́ẹ̀, tó bá máa ṣe tán ní January 2028, before another election máa wá tó máa lè sọ pé òun fẹ́ padà sí Senate, ó di 2031. That will be at least 3 years 6 months after. And in politics, anything lè ṣẹlẹ̀. Àárín àwọn àti èèyàn tó máa jẹ́ governor, new governor, ó ti lè dàrú, tó jẹ́ pé ó máa wà difficult fóun náà láti elevate the political career. Where is Okorocha? Okorocha was once the most popular politician in the East. Tí wọ́n bá sọ fún Okorocha pé he will not be able to win just ordinary senatorial seat, pé also ó máa kò ní believe at that time, but because he couldn't play his game well and some a lot of events happened that to affect ẹ̀, òun rèé lẹ́ni. It's not that relevant when it comes to South East politics. So òun lè fẹ́ wò pé now tó yìí jẹ́ governor yìí, ah, tóun yìí ní influence láti ṣe nǹkan tóun lè ṣe, kóun sáré lòún sìn kí gbogbo kíní tó tán. So that is it. So I'm expecting him to get the APC ticket and I'm seeing him winning the general election there. So Izunaso have to go, to leave the Imo East senatorial seat for Uzodinma. Thank you very much.